Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ lówùúrọ̀ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀la ni kí ẹ darapọ̀ mọ́ bí ó ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá sí tí ìgbọ́ wa. Abala tó kù ní ẹ̀ta ta kan lù báyìí náà ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ léyìí tí ó bá ta kókó. Ṣùgbọ́n lónìí, gẹ́gẹ́ bí ntàmọ̀ gbéyẹ̀wò náà ni ó ní ṣe pẹ̀lú n tí a lè fi kẹ́kọ̀ọ́ nínú ìdílé. Tẹ́ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ó ní a mẹ́nu bà ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, ibi tí a forí ẹ̀ tì sí ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni a ti gbé lónìí. Bẹ́ẹ̀ sì ni àlejò wa ti wà nílé agbára tí wọ́n tún bá wa tẹ̀síwájú nínú ibi tí wọ́n yànnàná rẹ̀ dé. Ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó òun náà ni a fẹ́ tẹ̀síwájú láti mọ wo àwọn nǹkan míì tí ó tún ní ṣe pẹ̀lú rẹ̀. Àlejò wa tí a ti jọ wà láàárọ̀ tòní, àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa ní ọ̀sẹ̀ tó kọjá, bẹ́ẹ̀ ni àwọn náà ni wọ́n tún wà pẹ̀lú wa lónìí. Àwọn náà ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọlájẹ́ngbèsì. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ó dà ní pápápá níbi tí a bá ti sí, a ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ ká kọ́kọ́ mú láàárọ̀ yìí ni pé tí ọkọ àti ìyàwó bá wà tó jẹ́ wípé bóyá wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ nínú ìgbéyàwó, ṣùgbọ́n bóyá ìbáraẹnisọ̀rọ̀ wọn ò lálàáfíà tó, ọ̀nà wo nìyẹn lè gbà láti fi jẹ́ kí ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó kó tún túbọ̀ lálàáfíà dáadáa?
Àlàáfíà. Ẹ ṣé olóòtú. Ṣé mọ̀ pé ọ̀sẹ̀ tó kọjá láti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀, a dẹ̀ jẹ́ kó yé wa pé ó jẹ́ nǹkan tó ṣe kókó nínú ìgbéyàwó, nítorí wípé kò sí ohunkóhun tá a fẹ́ ṣe nínú ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ní ṣe pẹ̀lú ìbáraẹnisọ̀rọ̀. Fún ọkọ àtìyàwó tí ìbáraẹnisọ̀rọ̀ yẹn ò bá wá gúnrégé bẹ́ẹ̀ ṣe sọ, àbí ìbéèrè yín kọ́ nìyẹn? Pé kí la lè ṣe sí? Ohun tí a lè ṣe sí ni wípé a ní láti túbọ̀ gbìyànjú kí ìbáraẹnisọ̀rọ̀ yẹn kó gúnrégé. Tó bá jẹ́ pé ọkọ ló mọ̀ ọ́ sọ, tíyàwó ò mọ̀ ọ́ sọ, tó jẹ́ pé ní ọ̀pọ̀ ìyàwó máa ń like kó máa keep to herself always or most times, ọkọ yẹn ló máa bá ìyàwó yẹn sọ̀rọ̀ pé ìyàwó mi, a ní mọ̀ kì í ṣe pẹ̀lú ìjà, kì í ṣe pẹ̀lú agídí, kì í ṣe pẹ̀lú àṣẹ pé gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀. Ìbáraẹnisọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí a nífẹ̀ẹ́ sí, tó máa wá láti inú wa, tí kì í ṣe pé a fipá mú wa. Ṣe mọ̀, téèyàn bá wà forced láti sọ̀rọ̀, ó lè máa sọ nǹkan tó wà annoying, ó lè máa sọ nǹkan tó jẹ́ pé ẹni yẹn kò bá nǹkan tó fẹ́ sọ mu, kó kàn ṣàfẹ̀tẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n ó ní láti máa jẹ́ kó mọ̀ ẹ́ pé, "Ah, ìyàwó mi o, ìbáraẹnisọ̀rọ̀ yìí o, a lè kó yẹn kéré. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ máa bá ara wa sọ̀rọ̀." Tó bá jẹ́ ìyàwó ló mọ̀ ọ́n ṣe, ó gbọ́dọ̀ pe àkíyèsí ọkọ ẹ̀ sí, kì í ṣe pẹ̀lú ìjà. Á wò aṣọ, á rí i pé, ah, ìgbà báyìí inú ọkọ mi dùn, á kàn rọra jókòó tì lẹ́gbẹ̀ẹ́, á bẹ̀rẹ̀ sí ní máa bá sọ. Àbí pé ìwọ tó ní pé kí olólùfẹ́ ẹ̀ máa bá ẹ sọ̀rọ̀, ṣé ìwọ gan ń bá sọ̀rọ̀? Òun gan túbọ̀ máa gbìyànjú, kò ní jẹ́ kó sú òun, kò ní jẹ́ kó rẹ̀ pé, ah, olólùfẹ́ mi ò mọ̀ ṣe ń bá wọn ṣe, mí nìkan ni mò ń ṣe. Á máa ṣe lọ nípasẹ̀ yẹn, á máa jẹ́ kó yẹ pé orúkọ mi máa ń bá ẹ sọ̀rọ̀, ìwọ náà ní láti mọ bí a ti ń bá ẹni sọ̀rọ̀. So tó bá ti ń sọ eléyìí fún, tó ń bá sọ, tó ń rí i pé lójoojúmọ́ ọkọ mi ń ṣáà ń bá mi sọ̀rọ̀ ṣáá ni, àwọn náà máa wò pé, ah, jẹ́ kémi náà sọ nǹkan báyìí. Nípa bẹ́ẹ̀, ìbáraẹnisọ̀rọ̀ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa gún régé, kì í ṣe pẹ̀lú ìjà. Ẹ má jẹ́ ká fagídí ṣe é. A lè fipá mú ẹṣin lọ sódò ni, a lè fipá fún lómi o. Tí èèyàn bá fẹ́ báyàn sọ̀rọ̀ fúnra rẹ̀, tó jẹ́ ó wá ó fẹ́ ṣe willingly, wholeheartedly, ó máa ṣe, ó ní bó ṣe máa ṣe. Ṣùgbọ́n àfipá mu, á fẹ́ tẹ́ ni ẹ lọ́rùn pé ó lè fẹ́ frustrate ẹ̀ gan, just for me to please him or her, kó kàn fi mí sílẹ̀. But a máa bá wọn sọ, àwa náà á dẹ̀ máa ṣe. So olólùfẹ́ wa rí i pé ọkọ mi ń ṣe, èmi náà ní láti máa ṣe. Ìyàwó mi ń ṣe, èmi náà ní láti máa ṣe. Kó má fi ṣe ìjà rárá.
Ó dá ó ní ìbéèrè kan tí mo fẹ́ fàyà, torí ó dàbí ìtàn tí a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Ní ìbáraẹnisọ̀rọ̀ yìí náà, ẹni pé tí èèyàn kan bá mọ̀ ṣe, kí ẹnìkejì mọ̀ gbìyànjú àti kọ́ Láti tọ́ sọ́nà.
Tọ́sọ́nà.
Irú àpẹẹrẹ tí mo fẹ́ mú wá ni pé gẹ́gẹ́ bí ìtàn tí mo sọ pa mú wá lọ́sẹ̀ tó kọjá, a rí tí ìyàwó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan lẹ́yìn tí ó sọ fún un, débi pé ó kọ́ ilé tán, ó kọ́ gbogbo ẹ̀ tán, wọ́n ti kó gbogbo
Lẹ́yìn ọkọ.
Ó wá fẹ́ fi yà á lẹ́nu.
àwọn nǹkan síbẹ̀.
Ó lóun fẹ́ fi ṣe ìyàlẹ́nu fún Ọ̀pọ̀lọpọ̀ aláwọn fẹ́ fi ṣe ìyàlẹ́nu fọ́kọ àwọn àbíyàwó.
Kò tiẹ̀ náà fẹ́ fi ṣe ìyàlẹ́nu. Ṣé ká ní ìbáraẹnisọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ nínú ìgbéyàwó, ṣùgbọ́n òun ṣe nǹkan, ò sọ, Bóyá ẹnìkejì ń ṣe nǹkan, òun sọ tiẹ̀, gbọ́ wàá sọ tiẹ̀, kí ni ká ti pè é léyìí?
Àti láfikún, ṣé ó tiẹ̀ wá tọ́nà rárá? Nítorí bí ẹ̀bí ẹ̀yin ṣe sọ lọ́jọ́ sí wípé kò sí ní tí Pé kò sí ní tó burú, èmi sì kọjá lẹ́nu pé ṣé ó yẹ kí irú ọkọ náà kó tẹ̀lé wọlú
Èmi ní ò sí tó burú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní ìbáraẹnisọ̀rọ̀ òun náà
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ẹ má tiẹ̀ jẹ́ ká gbà á bí ẹni gbàgbà ọtí.
ilé Gbàgbọ́ tí tó.
Ṣe rí tí ṣe rí, there is what we call transparency in marriage. Ìyàtọ̀ wà láàrin kí nǹkan pé, ah, transparency wà àbí kí ni yóò translucent. No, ṣe rí nínú ìgbéyàwó mi, ṣe rí àwọn surprises kan tó jẹ́ pé ó èèyàn ẹlẹ́ran ara ò kì í lè gbà á, ó ti máa ń pọ̀ jù pé, ah, mi like irú surprise bẹ́ẹ̀ yẹn, àyàlẹ́nu yẹn ó ti wà expensive jù, ah, mi like ẹ̀, ó ti pọ̀ jù, tó fi lè mú èèyàn kó ralẹ̀, kó kọ́lé, kó kọ́ tán. Àá, olóòtú, ọkọ tó lè sábà gbarú ẹ̀ á fẹ́ ṣọ̀wọ́n díẹ̀. Ó lè máa wò pé, ṣé ìyàwó mi rò pé mo jẹ́ ọ̀tá ìlọsíwájú ni? Ṣé ìyàwó mi rò pé bóyá tí mo bá sọ fún mi ní jẹ́ kó nǹkan ni? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà tó jẹ́ pé obìnrin yẹn tó bá máa sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé ó ní reasons, àwọn ìdí yẹn ó jẹ́ nǹkan tó ta kókó pé ó tó kó máa sọ fún ọkọ ẹ̀ lóòótọ́, nítorí wípé àárín àwọn méjèèjì ò gún régé. Ṣùgbọ́n tí àárín yẹn bá gún régé, ìgbéyàwó ni olùrànlọ́wọ́ la jọ jẹ́ fún ara wa. Tó bá ti kó tó lè di pé èèyàn tó pé bóyá ó ti rí i pé tóun bá sọ fọ́kọ, even ọkùnrin mi gan á ti ṣe nǹkan, á ti kọ́lé yẹn, ó lè ti gbé dé lintel kó tó sọ fún ìyàwó ẹ̀, á lóun fẹ́ fi ṣe surprise kínní fún ìyẹn ṣì dáa. Ṣùgbọ́n ó ralẹ̀, ó kọ́ tán, olóòtú, tí ò bá múra, ó lè ba ìgbéyàwó yẹn jẹ́. Ó lè ba ìgbéyàwó yẹn jẹ́ torí pé ọkùnrin yẹn á máa wò pé irú èèyàn wo nìyàwó mi jẹ́. Bóyá ká tó wá wò bẹ́ẹ̀, bóyá ọkọ yẹn gò tiẹ̀ tí wà kọ́lé, á máa wò pé, ah, bóyá torí pé mi tiẹ̀ tí ralẹ̀, bóyá torí pé mi tí kọ́lé, bóyá ó ń ṣe, ó tiẹ̀ ń ṣe ìgbéraga sí mi. Oríṣiríṣi ọ̀nà ló lè túmọ̀ ẹ̀ sí. So it is not advisable kéèyàn ṣe nǹkan to that extent kó tó sọ fún partner ẹ̀, kò dáa. Ìbáraẹnisọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀, a máa bá sọ, ọkọ mi o. Ṣùgbọ́n tá a bá ti wá rí i pé ìyàwó mi kò jẹ́ nǹkan tí mo lè bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ti kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ ti rectify àwọn fault yẹn ná, àwọn kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀, pé bóyá bó ṣe máa ń túmọ̀ ọ̀rọ̀ kò dáa, àti kọ́kọ́ yanjú ẹ̀, àti rí i pé tí mo bá bá sọ, á lè jẹ́ olùrànlọ́wọ́ fún mi, kò ní jẹ́ alátakò fún mi. So tí obìnrin yẹn ò bá kíyèsára nǹkan tó ṣe yẹn, ọkùnrin mi lè sọ pé láyé lọ́rùn ò ní fẹ́ mọ́. Ìmí gan tiẹ̀ lè fẹ́, but kó máa finú bàjá. Ìmí lè sọ pé obìnrin tó lè ṣe léyìí, ó lè pa mí, ó lè gbàbọ̀dè fún mi. So oríṣiríṣi ọ̀nà ló pín sí.
Tó ẹ, èmi wá fẹ́ béèrè ìbéèrè yìí wípé ẹ ṣe mọ̀ pé kì í ṣe gbogbo kéèyàn ní olùbádọ́rẹ̀ẹ́ níta ní àgbèrè ṣíṣe, wípé bóyá ojú ọkọ máa ń wà lókè ṣáá ni, kò tiẹ̀ sígbà tójú rẹ̀ máa ń rọlẹ̀, tó bá ṣáà ti wà nínú ilé, kò sí ojú ẹ̀ yóò kó sókè báyìí ni, kò sígbà tí ìyàwó tiẹ̀ lè bá sọ̀rọ̀, ìyàwó tiẹ̀ ẹ kò tiẹ̀ lè lẹ́yìn oúnjẹ mi dà, ó dàbọ̀, ẹ kúlé, kò sí ní tó ju bẹ́ẹ̀ lọ.
Ó parí.
Ẹ ṣé tírú ìyàwó yẹn bá tiẹ̀ wá ní ẹni tó ń fọ̀rọ̀ ẹ̀ lọ níta, ṣé ìyẹn bàjẹ́ ni àbí?
Ẹ ṣe, olóòtú. Nǹkan tẹ́ béèrè yẹn, ó máa ṣẹlẹ̀ dáadáa. Obìnrin tó bá ṣẹlẹ̀ sí, ìmọ̀ràn mi ni pé má wá ọ̀rẹ́kùnrin o láti máa sọ̀rọ̀ ẹ fún. Níbi tó ti ń sọ ọ̀rọ̀ fún ọ̀rẹ́kùnrin, ọ̀rọ̀ ilé ẹ̀, oh, there's what we call ó gbọ́dọ̀ wà confidential, torí ọ̀rọ̀ marital affairs ni, kó fi sí pamọ́.
Pamọ́.
Tó bá di pé wá fẹ́ wá ọ̀rẹ́, ó lè wá ọ̀rẹ́bìnrin, ṣùgbọ́n ó tún ní extent tó gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn dé fún ọ̀rẹ́ ẹ̀, àbí kó lọ wá olùbádámọ̀ràn tó mọ̀ pé eléyìí o, qualified counselor ni, tó ní ìbẹ̀rù Ọlọ́run, torí àwọn kan máa ń pera wọn ní motivators, pé àwọn motivators, but nǹkan tó máa fúnyàn ní àwọn ìmọ̀ràn tó máa fúnyàn gbà mí, ìmọ̀ràn túlétúlé ni. Kó wo dáadáa pé àìní fẹ́ fọ̀rọ̀ lọ yìí. Tó bá wá fẹ́ jẹ́ pé ọ̀rẹ́bìnrin kò, it is not advisable kó ní ọ̀rẹ́kùnrin tó máa fọ̀rọ̀ ilé ẹ̀ lọ, torí ọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀ ni. Ó gbọ́dọ̀ wà láàárín òun àtọkọ ẹ̀, níbi tí yẹn ti máa pẹ̀tù sí lọ́kàn, ó fẹ́ máa console ẹ̀, ó fẹ́ máa advice ẹ̀. Extra marital affairs ó máa wọlé. Ìyẹn á ti fi bẹ̀yẹn pé ok, weak point ẹ̀ nìyẹn, ibi tó kù díẹ̀ sí ni. Ó ti di pé ok, òun complain pé ọkọ ẹ̀ kò wà caring, kò kí ń bá ẹ sọ̀rọ̀, kò kí ń ṣe kinní kan. Ohun tí ọkọ ẹ̀ ò fẹ́ ṣe fún yẹn, tó ń sọ pé kò ṣe yẹn, òun á wá gbìyànjú àti máa ṣe fún un.
Níbi tó ti ń ṣe fún yẹn, ká ẹ tó wí kẹ tó fọ̀, nǹkan míì àti wọ̀. So kó wá ọ̀rẹ́bìnrin tán jọ máa sọ̀rọ̀, ṣùgbọ́n kó má fi gbogbo ọ̀rẹ́ tọ̀ ọ̀rẹ́bìnrin, torí níta ń sìn, ọkọ mi fún mi ní 1,000 kí n fi ṣe bẹ̀, ìyá ní à ó mà yá dìdìrín, 7,000 lọkọ òun, irọ́ ló ń pa o.
Òun kò tiẹ̀ rẹ́gbẹ̀rún kan.
Kò rí, ó tiẹ̀ lè má ní ọkùnrin kankan tó ń fún lówó. Ìwọ tiẹ̀ sì rí ilé ọkọ kan dúró sí, ó wá lọ ń fọ̀rọ̀ lẹ́nu tó jẹ́ pé bóyá divorcee ni àbí single and searching tí ò tí ì rí, ó wá lọ ń fi ọ̀rọ̀ lọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, kó tó wí, á máa fún nímọ̀ràn, á wá jẹ́ pé dàbí mo ṣe dà. So a obìnrin láti kíyèsára nípa ká máa fi ọ̀rọ̀ ilé wa tọ̀ ọ̀rẹ́ àbí ará àta. Ẹlòmíì àti ẹ̀ lóun ní ìyàfẹ́, ìyàfẹ́ yẹn kán mọ̀, á lóun ní ìyàfẹ́, kò ń ṣe ìyá tó bí o. Ìyàfẹ́ òun lá fọ̀rọ̀ lọ, òun lá fi gbá lọ, ìyàfẹ́ lá máa tọ́ sọ́nà. Ìyàfẹ́ dẹ̀ rèé, òun kò sí nílé ọkọ o. Inú ìyàfẹ́ mélòó ló máa dùn tó jẹ́ pé ọmọ afẹ́ tiẹ̀ wà nílé ọkọ, òun kò rí ilé ọkọ gbé?
Tinú ẹ̀.
Ẹni tí ò rí ilé ọkọ gbé tó fẹ́ máa fúnyàn nímọ̀ràn ilé ọkọ, olóòtú, kí ló fẹ́ fúnyàn? Ìmọ̀ràn yẹn, kí ló dé tóun ò ṣe mú lò kó lè dúró nílé ọkọ tiẹ̀? Ah, ọ̀pọ̀lọpọ̀ náà la lè blame o, ó fi sọ́tún, ó fi sósì. So ẹni tí rẹ̀ bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì gan, kò ń ṣe obìnrin ló máa ń ṣẹlẹ̀ sí, ọkùnrin gan ni ìyàwó ò ní fún ní face, kò ní fi ojúlẹ̀ fún, á kàn ṣáà máa kanra, á máa dì, á máa gbé nǹkan sínú, kò wà lively, kò wà playful, kò wà romantic. Ẹ mọ̀, ọkùnrin àwọn pé, "Ah, kí ló ń ṣe ìyàwó mi?" Irú ọkùnrin bẹ́ẹ̀ náà, kó má lọ wá ọ̀rẹ́bìnrin tẹ̀yìn, kó máa ìyàwó mi ò ṣe gbá, ìyàwó mi á ṣàwò. Nípasẹ̀ ẹbẹ̀ náà, ìyá bẹ̀rẹ̀ sí ní máa kí ẹ̀ fún, kó tó di pé a máa gbé lunch wá fún oúnjẹ ọ̀sán níbi iṣẹ́, ó di pé kó máa pè é ní hot time, àkókò tó jẹ́ pé o gbúdọ̀ wà pẹ̀lú olólùfẹ́ ẹni. Ẹ imagine kan máa pe married, kí ẹ married woman máa pe married, another married man ní nǹkan bíi 11 p.m., ní nǹkan bíi aago 12 òru. Á fẹ́ máa ṣe nǹkan tíyàwó ẹ̀ ò ṣe fún àbí nǹkan tọkọ ẹ̀ ò ṣe fún. Nípasẹ̀ bẹ́ẹ̀, gbogbo attention, love tó yẹ kó ní fólólùfẹ́ yẹn, á wá divert ẹ̀fẹ́ nìyẹn pé, ah, ẹni tí mo kúkú ń rí bá sọ̀rọ̀. Wọ́n lẹ́ni tá a bá sùn tì là ń jarun pálù. Ẹni tó kúkú ń ṣe lè, ìyàwó mi ò kúkú ṣe, tó lè fẹ́ máa control ara ẹ̀, but ẹ̀jẹ̀ ló wà nínú veins wa. We are not angels, we are human. So kó tó mọ̀ báyìí, ó ti wọlé.
Ẹ wá, ẹ mọ ìbínú dákun, ìbéèrè títí ẹ náà ni ẹ pé òun mú wá láti apá pé bóyá èèyàn kan ẹ kò kí ń bá ẹnìkejì sọ̀rọ̀. Ẹ jẹ́ wá káwọ́ apá kejì tó yẹ pé àwọn méjèèjì tiẹ̀ ń bára wọn sọ̀rọ̀ dáadáa. Ọkọ á máa báyàwó sọ̀rọ̀, sọ̀rọ̀.
ìyàwó á máa bọ́kọ
Ṣùgbọ́n bá ṣe tó ń bára wọn sọ̀rọ̀ yìí náà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, òun náà ni wọ́n tún fún Tó jẹ́ pé èyí tí ẹni àkọ́kọ́ wa lè mọ gbọ́n ta pé ìyàwó mi ń sọ n tá à ń sọ nínú ilé, òun
sọ síta.
sọ Síta.
sọ síta. Ǹjẹ́ eléyìí náà lè fà á kó jẹ́ pé ìbáraẹnisọ̀rọ̀ kó wá fẹ́ kàn já nílé, kó mọ́ sí ìbáraẹnisọ̀rọ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni o. Ó lè fa, olóòtú. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọkọ àbí ìyàwó tọ́ bá ní à nǹkan báyìí ń ṣẹlẹ̀, kíní kan, kò sọ fún ìyàwó ẹ̀, ò sọ fọ́kọ ẹ̀, á ní tòun bá sọ fún, á lọ sọ fún tààràtà. Ọ̀rọ̀ ìgbéyàwó wa láàrin àwa àtọkọ àbí àti ìyàwó wa, a gbọ́dọ̀ jẹ́ kó mọ́ nínú ilé wa. Ẹni kẹta tí mo rò pé a gbọ́dọ̀ máa sọ fún ní gbogbo ògbà, òun ni Ọlọ́run, nítorí pé Ọlọ́run ló dá ìgbéyàwó yẹn sílẹ̀. Nínú ìwé mímọ́, ó ní ọkùnrin yóò sì fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, á dàpọ̀ mọ́ aya ẹ̀, àwọn méjèèjì á wá di ọ̀kan.
Ọ̀kan ṣoṣo.
Bíbélì ló sọ bẹ́ẹ̀. So tí a bá bọ́kọ wa sọ, tá a bá ìyàwó wa sọ, ẹni tá a tún lè bá sọ tó jẹ́ pé àyè gbà wá nígbàkúgbà, níṣẹ́jú, ní àsìkò, òní Ọlọ́run. Ọkọ àti ìyàwó, tá a bá jí, tí ọkọ wa bá sọ̀rọ̀ fún wa, obìnrin ìyàwó kò gbúdọ̀ sọ síta, ó gbúdọ̀ wà secretive. Àwa a gbúdọ̀ jẹ́ confidant fún ara wa. Ìyàwó gbúdọ̀ jẹ́ confidant fún ọkọ ẹ̀, ọkọ náà jẹ́ fún ìyàwó. There is what we call secret nínú ìgbéyàwó, ọ̀rọ̀ tó jẹ́ pé kò gbúdọ̀ hàn síta.
Àṣírí.
Ṣùgbọ́n ṣé àṣírí ẹ ṣé, olóòtú, obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá máa jàgbẹ́ nílé wọn, á pe màmá ẹ̀. Kó tó di pé ọkọ ẹ̀ ṣe gbá, ó ti pè yẹ́ ẹ̀. Kó tó di pé ọkọ ẹ̀ ṣàwo, ó ti pè yẹ́ ẹ̀. Ẹlòmíì àti ẹ̀ máa sọ fọ́mọ ẹ̀ pé máa bọ̀ ọ́, mi ti fi yàrá ẹ̀ rent, mi ti fẹ́ anybody, mi lè jẹ́ kọ́mọ kan wá pa mí fún ẹ o. Gẹ́gẹ́ bí ẹran ara, ohun tí a tún mọ̀ ni pé ṣe rí tí ọkọ àti ìyàwó bá ń jà, ṣe mọ̀, nínú ìbínú kò sí nǹkan téèyàn lè sọ. Ẹlòmíì lè sọ̀rọ̀. Bóyá ọkọ ni ìyàwó ẹ̀ ṣe nǹkan tí ò dáa, tó ti pe ìyá ẹ̀ pé, ah, ìyàwó mi ṣe nǹkan báyìí o, tó ti rojọ́ ìyàwó ẹ̀ fún, bóyá ó tiẹ̀ jẹ́ ní tó jẹ́ pé nígbà yẹn gan wọn ò fẹ́ kó fẹ́, Nǹkan tó yẹ kí àwọn ọ̀dọ́ máa wò nìyẹn. Ọkọ ni mo fẹ́, mi ò fẹ́ bí. Ẹni tó fẹ́ fẹ́ yẹn, ṣáwọn ẹbí ẹ̀ gan gbà ẹ́?
Tó.
Torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ ọ̀la. Nígbà tí èdè àìyedè á wáyé, wọ́n ní ṣáà tí ni kò má fẹ́. Ẹni tó ti bóyá nígbà yẹn, àbí wọ́n tiẹ̀ lè sọ pé kó fẹ́ gan. Ṣe mọ̀, wọ́n ní pé ọmọ a lè lọ́mọ burúkú fẹ́kùn pa jẹ. Kò sí bó ṣe lè rí, tẹni ní tẹni. Ó lọ rojọ́ ìyàwó ẹ̀ fún màmá ẹ̀ yẹn, ọkùnrin ẹ̀jà, ó rojọ́ fún. Ó ti ní lọ́kàn pé à nǹkan báyìí ni ìyàwó ọmọ mi sọ sínú sọmọ mi, mi ní gbà. Ó ti ní bóyá nípa ìbínú, ẹlòmíì ò lè kò ní ẹ̀mí ìkóra ẹni ní ìjánu. Ó ti sọ̀rọ̀ tí ó yẹ kó sọ sí ẹbí ọkọ, ọkọ náà gbé, ó lọ sọ fún àwọn ẹbí tiẹ̀. Kó tó di ọ̀sẹ̀ kan, wọ́n ti parí ìjà. Ahọ́n àtẹnu a máa jà. Kò sẹ́ni tó lè máa jẹ̀rẹ̀ tí sí tó dùn gan wá ló gé rẹ̀ jẹ́ kó wá ní àtúntò pé mo gé ara mi jẹ, mi jẹ mọ́. Ẹnu tó fi gé jẹ yẹn náà látún fi jẹ́ tán.
Parí ẹ̀.
Yorùbá tiẹ̀ ni wọ́n ń sọ kíní kan wá ní kó tètè jata yẹn sí pé òun náà ló máa wò ó sàn. So ọkọ àtìyàwó, ìjà máa ń wáyé, ó ṣẹlẹ̀, ó normal, ó natural, but ká má jẹ́ kí ààyè yẹn kó pọ̀ jù, ká tètè settle ẹ̀. So wọ́n ti wá parí ìjà yẹn. Ohun tí ọkọ dẹ̀ ti lọ sọ fún ìyá tiẹ̀, ó ti wà nínú ẹ̀. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní fi ojú yẹn wo ìyàwó yẹn, àbí ìyàwó ló lọ sọ pé ọkọ mi ṣe bá máa fojú wò ó. Wọ́n ti gbàgbé pé wọ́n ti bẹ̀ra wọn nínú ilé, wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n ti tún bá ìgbésí ayé wọn lọ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Ìfẹ́ yẹn ti tún bẹ̀rẹ̀ sí ní gbèrò sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, ìfẹ́ ló máa ń jẹ́, ìjà ló máa ń jẹ́ kí ìfẹ́ lùmí àwọn ilé mi gbèrò sí, torí níbi ìjà, á ti mọ̀ pé ọkọ mi ò fẹ́ nǹkan báyìí, ìyàwó mi fẹ́ nǹkan báyìí, wọ́n ti parí ẹ̀. So kò tọ́nà bóyá ìjà ni o, àbí nǹkan kan tí ọkọ wa sọ àbí ìyàwó wa sọ fún wa, ká lọ máa sọ fún ará àta. Ẹ kàn lọ sọ pé ọkọ mi sọ pé bóyá ẹ kàn ń ṣàwàdà bọ̀, àwọn kókó bẹ́ẹ̀ má sọ débi pé wọ́n á mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó, wọn ò ní nǹkan àṣírí nínú ilé. Eléyà ti gbé pa, ó ti lọ sọ fọ́rẹ̀ẹ́ ẹlòmíì gan, àti lọ tó wá lòun lọ á ní spiritual father. Gbogbo nǹkan àti tó dáa àti tí ò dáa, spiritual mother ti gbọ́, spiritual father ti gbọ́. No, tí ìjà bá wáyé gan, tó bá jẹ́ àwọn ọkọ àti àwọn tó ti wà matured enough, tó mọ nǹkan tí marriage entails, they should be able to resolve the conflict nínú ilé wọn láì jẹ́ pé lómi bá wọn dá sí. So kò tọ́nà ká máa sọ̀rọ̀ olólùfẹ́ wa síta, yálà rere àbí ó sọ nǹkan tí ò dáa, àbí a fẹ́ ṣe nǹkan kan tó bóyá a fẹ́ dáwọ́lé nǹkan kan, ẹlòmíì á ti sọ nípa bẹ́ẹ̀, kíní yẹn lè má bọ̀ sí mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ etí ẹ mọ̀, awọ fẹ́lẹ́ ló bonú, àríkùn àṣebi.
Bẹ́ẹ̀ni, torí kò
So kò tọ́nà rárá, kò tọ́nà.
Tó ẹ tẹ́mi tiẹ̀ fẹ́ béèrè lẹ́ẹ̀kan ní apá ibi tẹ́mi tiẹ̀ ti kọ́kọ́ béèrè ìbéèrè ní tí ẹni pé téèyàn bá tiẹ̀ fẹ́ ní olùbádámọ̀ràn àbí ẹni tí ó mọ̀ bá sọ̀rọ̀ níta, kó jẹ́ bíi tó bá jóbìnrin kó jóbìnrin sóbìnrin, tó bá sì jọkùnrin Eléyìí wá jẹ́ kí n fa ìbéèrè yìí jáde wípé lóòótọ́ àgbà wọlé ní ilẹ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ wọ́n wà, obìnrin sóbìnrin náà ti ń bára wọn ṣiṣẹ́kúṣe, ọkùnrin sọ́kùnrin náà sì ti ń ṣe bẹ́ẹ̀.
kó jọkùnrin sọ́kùnrin.
Ṣé tó bá wá jẹ́ irú ìyẹn náà, báwo ni ká ṣe wá ṣe?
Ẹ ṣé, olótù. Ìgbà tí mo ń dáhùn ìbéèrè yẹn lẹ́ẹ̀kan, mo ní ó ní ìwọ̀n, ó ní limit, ó ní extent téèyàn lè sọ, ìwọ̀ntúnwọ̀nsì téèyàn lè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó yẹ kí obìnrin àti obìnrin máa bára wọn sọ nínú yàrá, kan sùn sórí bẹ́ẹ̀dì, kan bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbéra wọn lẹ́ẹ̀kẹ́, kan máa fọwọ́ para wọn lára, kan ní wọ́n bára wọn sọ̀rọ̀. No, ìyẹn ti go beyond communication, nǹkan míì ti fẹ́ wọ̀. So tí a bá sọ pé a fẹ́ bára wa sọ̀rọ̀, kò ṣe ẹ̀rọ a lè pè lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ká kàn sọ̀rọ̀, àbí wọ́n kàn lè hang out, kàn lọ sí ilé àgbàfẹ́ kan, wọ́n kàn jókòó síta, kàn sọ̀rọ̀, bóyá ó wá kí nílé, ó lọ kí níbi iṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n kò gbúdọ̀ débi pé kí obìnrin àti obìnrin máa ní àjọṣepọ̀, kán máa ṣe nǹkan tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, àbí ọkùnrin àtọkùnrin. Rárá, kò gbúdọ̀ débẹ̀ yẹn rárá rárá rárá. Ohun gbogbo ló ní ìwọ̀ntúnwọ̀nsì, kò gbúdọ̀ débẹ̀.
Ó dáa. Tí a bá wá ń sọ̀rọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, ǹjẹ́ ó ní ìpele tí ó jẹ́ bóyá ká ní tọ̀ àti bí inú ó ti bẹ̀rẹ̀ o, báyìí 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 báyìí, kí ni àwọn ìpele tí ó wà nínú ìbáraẹnisọ̀rọ̀?
Ṣé rí Ìpele yẹn, ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tá a ti ń dọ̀rẹ́. Àti ìgbà tá a ti ń dọ̀rẹ́ ló ti bẹ̀rẹ̀.
Yorùbá ní ojú tó bá ti máa bá ní kalẹ̀, kì í tòwúrọ̀ ṣe pín.
Kì í tòwúrọ̀
Bẹ́ẹ̀ni.
Àti ìbẹ̀rẹ̀ ni wọ́n tún máa ń pòwe kan pé àtòkèrè lolójú dúdú tí máa ń olójú dídín àbí jíjìn tí máa ń mú ẹkún sun.
Bẹ́ẹ̀ni, òun lolójú
Ṣe rí ohun tí ò bá ti mọ́ wa lára nígbà tá a ti ń dọ̀rẹ́, tá a wà lọ́nà, téèyàn bá wá ṣègbéyàwó tó wọnú ẹ̀ tán àti déédéé bọ́ sí, ó máa ń fẹ́ nira. Ó ti ń wò láti gbà yẹn pé kì í sọ̀rọ̀. Ìmọ̀ràn mi ni pé kò tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀. Tẹ́ ẹ ti ń dọ̀rẹ́ yẹn, gbogbo ìgbà ló máa ń keep to himself or herself. O rẹ̀ ń wò pé nǹkan tó normal ni, pé it's normal, it's one of those things. Ah, rárá o, torí tó bá ti lè wọlé tán, á tún dákẹ́ ju bẹ́ẹ̀ lọ. A kì í mọ̀ pé àwọn nǹkan téèyàn bá ń ṣe nígbà tó ṣe ń dọ́rẹ́ yẹn, tó bá wọlé, á ṣe jù bẹ́ẹ̀ lọ. Bọ́n a kì í mọ̀. Ẹlòmíràn ní àá yí padà, kò sí tọ́lọ́run, kò sí tọ́lọ́run lè ṣe lóòótọ́, ṣùgbọ́n tètè máa jẹ́ kó mọ̀ látìgbà tí ẹ ti ń dọ́ ayín dọ́rẹ́ yẹn pé, "Ah, èmi ń sọ̀rọ̀ o." Ìbáraẹnidọ́rẹ̀ẹ́ wà fún ká máa wo ìṣe àti ìwà. Níṣe ló ṣe mí láàánú pé àwọn ọ̀dọ́ tí wọ́n ti yàn, wọ́n ti fi gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Ohun tí ò tó ni, tí ò tí yẹ kán tojú bọ̀ ni wọ́n ń tojú bọ̀. Àsìkò ìbánidọ́rẹ̀ẹ́, àsìkò tá a gbọ́dọ̀ máa wò ṣe ara wa ni. Wàá ti mọ̀ wá ẹ̀, do's and don'ts. Wàá ti mọ̀ pé ó like, ó fẹ́ràn eléyìí, kò nífẹ̀ẹ́ sí eléyìí, ṣé mi lè gbà á? Obìnrin tó fẹ́ kọrin, ẹni tí ò ń bá dọ̀rẹ́ tẹ́jọ pé ẹjọ́ fẹ́ lo gbogbo ìgbésí ayé yín títí tí ikú yóò fi yà yín, kò gbúdọ̀ gbọ́ orin sétí. Ìwọ́dẹ̀ ló fẹ́ máa lọ sí studio, fẹ́ máa ṣe album, fẹ́ máa kán tètè wò síra wọn. Ìbáraẹnisọ̀rọ̀, àtìgbà tá a ti ń dọ̀rẹ́ ló ti máa ń bẹ̀rẹ̀. Obìnrin ló ti máa bẹ̀rẹ̀. Wàá ti di pé ok, ó wà reserved, but I can cope with him, mo lè bá rìn, mo sì like ẹ̀, mo lè gbà bẹ́ẹ̀, torí tó o bá fẹ́, á dákẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ. So àtìgbà yẹn láti máa bẹ̀rẹ̀ sí ní máa bára wa sọ. Kò dẹ̀ sí a lè kọ́ra wa ní nǹkan tó bá dáa tó fi lè mú kọ́ńkọ́yàn ní nǹkan tí ò dáa náà. So ẹni tí ò mọ̀ sọ náà, ó lè máa kọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe ẹ̀kan, ẹ máa kọ díẹ̀díẹ̀. Ìwọ tó dẹ̀ wá fẹ́ kó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, ìwọ náà máa bá sọ̀rọ̀. Àtìgbà tá a ti ń dọ̀rẹ́ ló ti máa ń bẹ̀rẹ̀. Kò ṣe pé àkàn máa dédé sọ pé a fẹ́ máa ṣe nígbà tá a bá ti ṣègbéyàwó tán.
Ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ mú jáde lápá ibi tí ẹ sọ̀rọ̀ dé, ṣùgbọ́n kó tó di pé mo mú ìbéèrè ọ̀hún wá, ẹ jẹ́ kí a dókè lọ ká náà ká tún sinmi díẹ̀ kó tó di pa tẹ̀síwájú. Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni àlejò wa ti ń bá wa yànnàná ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó ní tí à ń gbéyẹ̀wò láàárọ̀ tòní nínú ẹ mọ́ ìlọ́bì kankan gbà tí a bá padà dé, àtẹ̀síwájú, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ òun náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ní tí a sì ń gbéyẹ̀wò láàárọ̀ tòní náà ni ó ní ṣe pẹ̀lú ìdílé, tó sì ní ṣe pẹ̀lú ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ohun tí à ń gbéyẹ̀wò náà nù, ó ṣe pàtàkì kí a mọ bára wa sọ̀rọ̀ nínú ìgbéyàwó. Àlejò wa tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀ látòwúrọ̀, àwọn náà ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọlájẹ́ngbèsì. Ẹ̀kọ́ àtótónu látàárọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Kó tó di pé adókè lọ, mo sọ fún yín pé ní apá ibi tẹ́ sọ̀rọ̀ dé, ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Ó ní ṣe pẹ̀lú mímọra ẹni lásìkò ìbára ẹni dọ́rẹ̀ẹ́, nípa pétọ̀ ibẹ̀ láti mọ̀ bóyá ẹni jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ ni àbí ó jẹ́ ẹni tí ó dákẹ́. Ẹ ṣe mọ̀ pé ní ayé ta tiẹ̀ wà yìí, ó ní àwọn nǹkan ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ọkùnrin tí máa ń bá obìnrin dọ̀rẹ́ àmọ́ gbé. Ìgbà míì obìnrin lè kó lọ sí ilé ọkùnrin ọ̀hún kí wọ́n jọ mọ́ gbé láláì tí ì fẹ́ra ẹni sílé. Ṣé èèyàn lè lo ọ̀nà òun náà láti fi mọ ìwà sí ẹni? Ṣé mọ̀ pé ó ní òkèèrè ńgbà míì kò ń jẹ́ kí èèyàn lè mọ bí ẹni ṣe ń hùwà sí, tá a mọ̀ sí long distance relationship yẹn. Kí lẹ rí sọ sí ìbáraẹnigbé papọ̀?
Ẹ ṣé, olóòtú. Ìbáraẹnigbé papọ̀ láì tí ì fẹ́ra ẹni, láì tí ì sanwó orí, àbí bóyá ọ̀nà kọ́nà tó fẹ́ gbà, bóyá wọ́n fẹ́ lọ sí ilé ẹjọ́ ni, wọ́n fẹ́ lọ sí ilé ìjọsìn ni, àbí wọ́n fẹ́ ṣe ní ti ìbílẹ̀, kò tọ́nà rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ níta ń sìn, ó ti bá gbé, ó ti lọ ń ṣèṣe ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ gan kò propose sí, kò kọnu sí pé òun fẹ́ fẹ́ sílé, wọ́n kàn jọ ń dọ̀rẹ́ ni. Ṣùgbọ́n òun ti ríra gẹ́gẹ́ bí ìyàwó, á wá kó lọ sílé ẹ̀, á ti bẹ̀rẹ̀ sí ní máa fọ aṣọ, dáná, Ṣẹ̀dẹ̀ láwọn ọkùnrin níta ń sìn, kò sí gbogbo ẹ̀ tí wọn kì í rí. Wọ́n ní wo ara ilé ẹ̀yàn ní mọ́mọ́dá lọ́hùn, wọ́n fílẹ̀ tí tó bá yá máa lọ. Ó ti lọ tara ẹ̀ lọ́pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ èèyàn bẹ́ẹ̀ yẹn ni pé kò kí ń ní ìtara pé jẹ́ kí n lọ tọrọ ẹ̀, nítorí fún kí ni o, ó ti ń bá gbé. Wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, kò wá ní wàhígà, kò ní máa sí nǹkan tó fẹ́ kan lójú pé à, mo gbọ́dọ̀ lọ tọrọ ọmọ yìí, ó ti dàbí kájọ máa gbé. Ó ti wá tara ẹ̀ lọ́pọ̀ fún. Kò ń ṣe nípa yẹn ló máa fi mọ̀ bóyá ó mọ̀rọ̀ sọ o. Ẹ má jẹ́ ká ṣìgbé sí ara wọn. Kò ń ṣe nípa yẹn ló máa fi mọ̀ bóyá ó mọ̀rọ̀ sọ. Wọ́n àwọn á sọ̀rọ̀ lórí wọ́n ṣáà máa jáde, wọ́n lè lọ sílé ìgbafẹ́, ẹ̀rọ ti wà ń bẹ̀ fún wa, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Bóyá he keeps on checking on him láti mọ̀ pé ok o, ìwà báyìí, ìwà báyìí ni o. Bóyá if bá ṣe ń bára wa sọ̀rọ̀ yìí gan, téèyàn méjì bá jókòó sí ara wọn, ẹni tí ò bá mọ̀rọ̀ sọ kò ní sọ, ẹni tó bá mọ̀ bá ti ń bá ní sọ̀rọ̀ ló máa sọ. Tó kún ṣe pé bóyá kó wá kó lọ kan lọ́jọ́ máa gbé papọ̀, ó ti tara ẹ̀ lọ́pọ̀. Obìnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún ọkùnrin yẹn, kò ní jẹ́ kí ọkùnrin yẹn máa wò pé tó bá ń sọ pé ẹlòmíì gan tiẹ̀ Ẹlòmíì àti lọ sọ́jà, á tún lọ ra òrùka.
Kò tiẹ̀ ní bọ̀wọ̀ fún rárá.
Àwọn obìnrin ṣe o.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti fi sọ́wọ́.
Á fi sọ́wọ́ fún rẹ̀, ọkùnrin kan ló fún o, á fi sọ́wọ́ o. Àwọn ọ̀rẹ́, àwọn bóyá àwọn ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn á mọ̀ pé àgbà ó ló sọ fún lágbájá pé òun fẹ́ fẹ́ àá ní filẹ̀ màmá dá lóhùn tẹ̀mí oníranà rẹ̀. Rárá, ọkùnrin fúnra ẹ̀ ló máa propose sóbìnrin, ìwọ kọ́ ló máa propose fún ara ẹ̀. Àwọn ọ̀dọ́ máa ń ṣàṣìṣe yẹn lọ́pọ̀lọpọ̀, àwa máa gbé kiri. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin tí ò kúkú pé jẹ́ kí nǹkan jẹ́ ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ fẹ́ fi ṣe, á máa wò ó náà ni, kò ní bí pé ta ló fún ní òrùka. Tó bá ní ẹ mo fi sọ torí pé káwọn ẹlòmíín máa pè mí, á ló dá bẹ́ẹ̀, kò ní sọ̀rọ̀ nítorí wípé ó ti ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn. So gbígbé pọ̀ láì tí ì fẹ́ra ẹni kò tọ́nà. Kì í jẹ́ kóbìnrin níyì, kò tọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ nílé ìwé gan, ẹ rí wọn báyìí, wọ́n sì jọ máa gbé pọ̀. Oníkálukú kọ ìdánwò àkọ́parí báyìí, ibẹ̀ ni kíní yẹn parí sí.
Gbogbo ẹ̀
Tó ẹ etí mi tẹ̀ tó fẹ́
Dákun mọ́ bínú Becky, torí àárín yìí náà ó ní ṣe kí àyànnà yẹn dáadáa. Tó bá tẹ̀ pé gbogbo àwọn èèyàn ní gẹ́gẹ́ bí yóò ní tí kálukú fẹ́ràn àbí tí ò fẹ́ràn.
Tí ò fẹ́ràn.
Ká wá ní pé àwọn tó yẹ pé ẹlòmíì ò fẹ́ràn kó mọ pèmí pèmí pèmí, ó mọ ṣẹlẹ̀ sóbìnrin gan gbà mí pé tí ọ̀rẹ́kùnrin rẹ̀ bá ń pè lemọ́lemọ́, yóò ní kí ló dé, pípé yìí ti pọ̀ jù.
A máa ń pè lemọ́lemọ́.
Bẹ́ẹ̀ náà sì ni tí ọ̀rẹ́bìnrin yẹn bá ń pè lemọ́lemọ́, yóò ní pé ó ti pọ̀ jù,
A ní kí ló kí ló ti
tí ì ṣe pé ajẹ́ra wa ń dídìrín.
pé kò kú sí nǹkan tá a sọ ju ẹ̀ ló báwo ni, ṣó ti jẹun, mo kàn ní ìyẹ̀ owó ni. Gbogbo àwọn kan wọ̀nyí náà, ọ̀nà wa tún là lè ìgbà tí à ń sọ pé mọ́ pè mí lemọ́lemọ́,
Báwo la ṣe wá fẹ́ Ẹ ṣe olóòtú.
sọ̀rọ̀?
Ṣe rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wà nínú ìrìn àjò pé à ń bára wa dọ́rẹ̀ẹ́, ó máa ń fẹ́ choke partner ẹ̀.
Wọ́n fún ní gbèdéke látara wọn.
Ó ti pọ̀ jù. Èyí tó kọ́mọ̀ tó túmọ̀ sí tó pọ̀ sí jù ní ọ̀dọ̀ àwọn obìnrin. A ti gbàgbé pé ẹni tó bá máa fẹ́ wa tí Ọlọ́run ti kọ mọ́ wa, á fẹ́ kò dìgbà tá a bá choke ẹ̀, tá kò dìgbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣọ́. Ìmí kì í ṣe pé bóyá ó ń fẹ́ wà láfíà o, ó ń ṣọ́ ni, ó ń monitor ẹ̀.
Kó lè mọ ibi tó wà.
Ó lè mọ nǹkan tó ń ṣe. Kò ń ṣe pé bóyá ó nífẹ̀ẹ́. Ìyàtọ̀ wà láàrin kéèyàn nífẹ̀ẹ́ èèyàn àti kó máa ṣọ́ èèyàn. Kò ní ìgbàgbọ́ tó nínú ẹ̀ pé èmi kò lè ṣe nǹkan báyìí. Á ní pé òun ń ṣọ́, á dẹ̀ máa choke ẹ̀. Obìnrin ló máa ń ṣẹlẹ̀ sí jù. Á fẹ́ mọ ìgbà tọkùnrin, aṣọ tó wọ̀ láàárọ̀. Ìyàtọ̀ wà láàrin pé èèyàn wà caring àti kó máa choke èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló máa ń ní ìjákulẹ̀ lọ́rùn àwọn obìnrin yẹn. Ọkùnrin á ti rí pé eléyìí fẹ́ máa choke mi ni, eléyìí máa máa ṣọ́ mi. Ah, kí ló dé kẹ́ ẹ̀? Ah, why are you choking me? Just leave me, let me be. Tó bá ti ń di irú nǹkan bẹ́ẹ̀, ó yàtọ̀. Èèyàn gbọ́dọ̀ tún jẹ́ kó pọ̀ jù. Má jẹ́ kó dàbí ẹni pé o ti lélẹ̀ yẹn lọ́dọ̀ obìnrin. Á wá rí bí ẹni tó desperate. Á lady yẹn ti desperate jù.
Tipátipá ló fẹ́ fi fọ́kọ.
Tipátipá, ó ṣàfẹ́ á ní ó fẹ́ tirẹ̀ mọ́ mi lọ́rùn. Ìyẹn lóbìnrin. Ọkùnrin tó bá ń ṣe irú ẹ̀, ṣíṣọ́ náà ń pè é. Ó fẹ́ máa ṣọ́gẹ̀ yẹn tó jẹ́ pé tí ó bá lọ fẹ́ sílé gan-an, tó bá lòun lọ sọ́jà, á sọ fún pé ìṣẹ́jú 10 ni kó lò. Yálà ó kó ọkọ̀ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà o, kò sí o, kò fẹ́ mọ̀.
Kó wọlé kó mọ̀rìn bọ̀.
Kò sí nǹkan tó kàn. Ìṣẹ́jú 10 ni mo fún ẹ.
Àtìgbà tí wọ́n ti ń dọ̀rẹ́ ló ti bẹ̀rẹ̀.
Ẹ má bínú pé mo ti ẹ̀ dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ ṣe rí àtìgbà ìbádọ́rẹ̀ẹ́ yìí àti wípé wípé èèyàn ti lélẹ̀ yìí ló tiẹ̀ fa ìbéèrè tèmi yọ. Òun ni pé ṣé mọ̀ pé ìbádọ́rẹ̀ẹ́ ó kò ń ṣe ìkan náà. Èèyàn lè bára wọn dọ́rẹ̀ẹ́ fóṣù kan, ó sì lè jọdún kan, ó sì lè jọdún 10. Ẹ ṣe mọ̀ pé kò sí bí ọjọ́ ìṣe wa pẹ́ síra wọn tó. Àwọn míì máa ń wo alágẹmọ, èyí táwọn olóyìnbó máa ń pè ní pretense. Wọ́n mọ òwúwa oníwà, wọ́n mọ ṣọ́wà wò, kò sí bó ṣe lè pẹ́ tó, ìbá àjọ̀dún 3, kò bá àjọ̀dún 10 wọn pàápàá, wọ́n mọ òwúwa oníwà nítorí pé bí wọ́n ti lélẹ̀, mo ṣàfẹ́ lọlé ọkọ, àbí ṣé àjẹǹtì ẹ̀fẹ́ kan lémi náà ti níyàwó, èmi náà ti ń pẹ́
Ìyàwó, èmi náà ti lọ́kọ.
Tó sì jẹ́ pé kì í ṣèwà tó ń wù nìyẹn. Èèyàn mi á mọ tirẹ̀ sọ̀rọ̀ wípé "Ṣé àjẹ́ ń sọ̀rọ̀ kó má ní pé mi kì í sọ̀rọ̀." Nígbà wọn bá fẹ́ra wọn sílé, gbogbo ẹ̀ wá di iṣu atayanyan.
Ẹ ṣe, olótù. Ṣe rí pretense yẹn, it happens a lot.
Tó.
Ṣùgbọ́n màá kọ́kọ́ pa òwe kan: tí ojú bá dẹlẹ̀, olóòtú, á rí imú. Tí a bá farabalẹ̀ dáadáa, téèyàn mọ̀ yìí pé àsìkò ìbádọ́rẹ̀ẹ́ o, àsìkò tá a gbọ́dọ̀ máa wo ṣe àti ìwà ni. Tẹ́ ẹ bá gba Ọlọ́run gbọ́ pẹ̀lú mi, kò sí béèyàn ṣe lè ṣe alágẹmọ tó, ẹ mọ̀, nítorí pé kinní tá à ń sọ yìí, tá a máa sọ̀rọ̀ nípa ìwà, èéfín ni o. Kò ṣeé bò. Á ṣìwà yẹn wù únjọ́ kan tí ó jẹ́ pé kò ní lè control ara ẹ̀. Á ti ṣetán kó tó mọ̀ pé àwọn dẹ̀ fẹ́ máa díbọ́n fún bọ̀bọ́ yìí o, òun fẹ́ máa díbọ́n fún gẹ̀ yìí o. Wọ́n á ní ó máa ń ṣe mí láwọn lọ́pọ̀lọpọ̀ ìgbéyàwó tí ìjà bá ń ṣẹlẹ̀ àbí tí wọ́n fẹ́ kọra wọn sílẹ̀. Wọ́n á ní ẹlòmíà ní gbogbo nǹkan tó ń ṣe kò ṣe nígbà tá à ń dọ̀rẹ́. Kò fẹ́ ara balẹ̀ ni o. Kò sí bó ṣe lè díbọ́n tó, tó bá farabalẹ̀ dáadáa, tó ń wo ní ṣísẹ̀ntẹ̀lé, tó ń sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti sọ nǹkan tó yẹ kán sọnù during courtship.
Tó máa ka.
Wọ́n ti sọnù àmì nǹkan tó yẹ kán máa ṣe, tó yẹ kán wò, wọ́n ti sọnù. Èyí tí ò yẹ kán ṣe tó jẹ́ ìbálòpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ń kọjú mọ́.
Tẹ̀ kán sún síwájú.
Tọ́ dẹ̀ mọ̀ pé ohun tán máa ṣe títí lálẹ́ tá sú wọn ni, tó jẹ́ pé ò bá ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sẹ́ni tó máa bí é. Àsìkò ìbádọ́rẹ̀ tó yẹ kán ti máa wo ìṣe àti ìwà yẹn, kò sí bó ṣe lè ṣe tó, obìnrin tí ò bá mọ náà dá wàá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sí nǹkan tó ń ṣe ni pé á lọ sí ilé ìgbafẹ́, ibẹ̀ láti ro ẹlòmíín lè ra ti ọ̀sẹ̀ kan, á ra tìjọ́ 4, á gbé síbi tó máa gbé sí, á máa microwave ẹ̀. Ṣùgbọ́n lásìkò ìbádọ́rẹ̀ẹ́ yẹn, even tí àyè ò bá gbà yín wípé ẹjọ́ fẹ́ so oúnjẹ, àyè ibi tí ẹ ti lè so oúnjẹ, bóyá o lọ kí lọ́dọ̀ mọ́mì ẹ̀ àbó wá sílé yín tí mọ́mì ẹ̀ ní pé ìyàwó mi o, ó yá wọ kíṣì kò dá tí ò yọ, a lè máa sọ níbi ẹnu, ibi àwàdà náà ni. "Ah, mo máa ṣe báwo ni ṣo lè ṣe o lè ro ẹ̀fọ́?" A ní kí ni? Ah, mo ń ro yátì. A ní mo kí ni tí n bá ro ẹ̀fọ́ fún ẹ, wàá jẹ̀ka ẹ̀. Ẹ̀ẹ́n, ó dáa, kọ́ mi, èmi náà fẹ́ mọ̀ ọ́. Wò ó, gbàgbé ẹ̀, ìyẹn lẹ̀ wò, báwo níbi tá à ń lọ yẹn, wọ́n ti filẹ̀ nìyẹn. Jẹ́ kó ṣàlàyé bó ṣe fẹ́ ro ẹ̀fọ́ yẹn fún ẹ. Ó ní ìṣòro kó sọ fún ẹ pé nǹkan tó fẹnu sọ pé téèyàn bá ti fi magí sí, á fi iyọ̀ sí, kó wá dé, kó wá fẹ́ ro ẹ̀fọ́ yẹn, kó wá kọ́kọ́ gbómi kaná, kó wá lọ data omi sínú ata. Tó bá yan ọ̀lẹ gan, ibẹ̀ ló ti máa mọ̀ pé ah, ẹlòmíì tí ò mọ̀nà dá, àti ìgbà tó ti ń dọ̀rọ̀ yẹn ló ti máa mọ̀. Ìmí à ní pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, á ní ojú ti ń kọ́ òun,
Òun ti fẹ́
òun ti lélẹ̀, èmi náà fẹ́ lọ́mọ, gbogbo ẹgbẹ́ mi ti bímọ, mo ti lọ ń ṣe bridal shower, ó ti pẹ́, mo fẹ́ kàn ṣe fẹ́mi náà. Á tì í. Ẹlòmíì gan, àtìgbà tó ti ń dọ̀rọ̀ yẹn náà ti ń nà. Ọkùnrin tó ti ń nà ẹ̀kẹ́ tó dọ̀rẹ́, tẹ́ ẹ bá wọlé, àná ṣégèsè lára Á yí padà.
Kó máa yí padà.
Á lè yẹ ẹnikẹ́ni padà. We can't change our partner. A kàn lè máa gbà wọ́n níyànjú, ká dẹ̀ máa bẹ Ọlọ́run.
Tí wọ́n.
Tọ́lọ́run bá fẹ́ wá yí wọn padà gan, olóòtú, kò lè tán.
Kò tán lára ọba kó má
The traces will be there. Kò lè tán. A kàn máa manage ẹ̀ pé ok, ó ń hùwà báyìí torí pé o ti gbà, o ti rí kó tó fẹ́. Ṣe rí àwọn ẹ̀jẹ́ tá a máa ń jẹ́ ní ọjọ́ ìgbéyàwó yẹn, ó lágbára. Nígbà rírí jẹ, nígbà ìrí jẹ, nígbà tó wọ̀ àti ìgbà tó wọ̀, nínú ìlera, nínú àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ kan máa ń sọ ni wọn ò mọ mí ni ẹ̀, wọn ò jókòó kan dá ẹ̀jẹ̀ sọ̀rọ̀ yẹn pé ah, kí ni kíní ìtumọ̀ sí? Tó bá ti di ìgbà ìṣòro báyìí, ó ti lọ. Ọkùnrin ń lọ, obìnrin náà dẹ̀ ń lọ. So kí ẹnikẹ́ni má choke anybody. Ìyẹn ò ní, ìyẹn kọ́ ló máa ní kókó fẹ́ ẹ.
Àwọn nǹkan kan wà téèyàn máa ń wò téèyàn bá fẹ́ fẹ́yàn tó á wò ó, á farabalẹ̀, á ní jẹ́ kójú kán wa, á ṣọ́ dáadáa. Ẹ má wàá jẹ́ ká gbàgbé pé kò sẹ́ni tí ò ní tàbí ṣùgbọ́n, kò sẹ́ni tó pé. Ohun tí a kàn nídìí ni ability to cope with one another. Ohun tá a nílò nìyẹn. So kí anybody má fipá mú èèyàn kan àbí kó choke ẹ̀.
Èyí wá fẹ́ mú mi béèrè ìbéèrè yìí pé kí wá ní àwọn àǹfààní tó wà nínú ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, àti pé kí ni àwọn ewu tó tún rọ̀ mọ́ bóyá ìbáraẹnisọ̀rọ̀ àbí bíbáraẹnisọ̀rọ̀ jù.
Téèyàn bá bára sọ̀rọ̀ dáadáa.
Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà nínú ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó.
Ẹ dákun, ẹ má bínú kẹ́ tó dáhùn. Ṣé gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ṣé bíbára ẹni sọ̀rọ̀ jù náà tún wà ní nínú ìgbéyàwó?
Ẹ kò sí bíbára ẹni sọ̀rọ̀ jù, èèyàn kàn máa mọ àwọ̀ àsìkò.
Ṣe mí ní kàyéfì ni.
No, kò sí, ìbáraẹnisọ̀rọ̀ kì í pọ̀ jù o.
Wọ́n lọ sí pé bóyá ó ti pọ̀ jù.
Ìbáraẹnisọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Ibi tó ti lè fẹ́ pọ̀ jù níbi tá a sọ pé bóyá wọ́n ń ṣọ ẹ̀ nígbà tí wọ́n sì ń dọ́rẹ̀ẹ́, àwọn pé àwọn fẹ́ máa choke mi kẹ̀, kó tó yàgbẹ́ ó ti pé, kó tó jáde ó ti pé, kó tó ṣe lé ẹ̀hẹ́n.
nígbà tó ṣì ń bára wọn dọ́rẹ̀ẹ́.
But nínú ìgbéyàwó, ibi tá a bá lè bára wa sọ́dẹ̀ ni.
Tọ̀,
Irú choking yẹn ó da nínú ìgbéyàwó lẹ̀?
No, choking náà ò da nínú ìgbéyàwó.
Wọ́n ní ò dáa. Wọ́n ní ò dáa nù.
Kò dáa, ṣùgbọ́n ẹni tí ò bá ti ẹni tó bá ti kò ẹni tó bá ti di pé ó ń choke nínú ìgbéyàwó, àtìgbà tí wọ́n ti dọ̀rẹ́ ló ti bẹ̀rẹ̀ sí choke ẹ̀ bọ̀.
Ló ti ṣe lọ tí wọ́n ti mọ̀.
Ṣùgbọ́n yẹn ń fojú fò ó àbí kó wò pé "Mo nífẹ̀ẹ́, mo aṣáfẹ́." Tó bá wá fẹ́ tán, àwa di wàhálà, di pé àwọn tó fẹ́ gbé contract fún á bẹ̀rẹ̀ sí lock aṣọ mọ́ wọn lọ́rùn.
Wọ́n mọ yípadà tá a bá fẹ́ra wa sílé. Adégun ẹja.
Kí ló ń bọ́kọ mi ṣe? Kí ló ń ṣe kíní kan? Àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀. Kò sí bó ṣe lè, kò sí bí obìnrin ṣe lè díbọ́n tó olóòtú. Ṣíṣe ni àwọn èèyàn ò kí ń farabalẹ̀ dáadáa lásìkò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń kánjú, wọ́n wà eager láti marry, wọ́n desperate láti marry, wọ́n fẹ́ kán pè wọ́n ní Mr, Mrs. Àbí ọ̀pọ̀lọpọ̀ wọn á fẹ́ gba ṣẹ́ńbì kan, wọ́n á ní a responsible man làwọn fẹ́. Wọ́n lè ti bí wọ́n sì gbàgbọ́ pé tó o bá marry, you are not a responsible man. So being married yẹn á fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ipò ló wà ní orílẹ̀-èdè wa ń sìn. Tó bá fẹ́ ṣe kinní kan ìdíje, wọ́n á ní kò marry, wọ́n á wá sáré lọ, èmi gan wá sí sáré lọ ṣe arrange fún afẹ́tán, àwa di wàhálà.
Kíákíá.
So àwọn àǹfààní tó wà nínú ìgbéyàwó ó pọ̀. It builds up relationship. Ó máa ń jẹ́ kí ìbáṣe àjọṣepọ̀ yẹn Kó dán mọ́rán.
Kó dán mọ́rán.
Ó máa ń jẹ́ kí a ṣẹ̀ṣẹ̀ a ti gbàgbé pé ẹni tá a fẹ́ sẹ́yìn kọ́ ló kọ́ ní í sìn, nítorí ojoojúmọ́ lèèyàn ń dàgbà sí i, ojoojúmọ́ ni àwọn ìwà wa ń yí padà sí i, ojoojúmọ́ ni even economy wa gan, ọrọ̀ ajé orílẹ̀-èdè wa àti gbogbo àgbáyé, ojoojúmọ́ ló ń yí padà.
Ó dàbí àṣẹ̀ṣẹ̀gbé.
So èèyàn tí nǹkan kan tó tí ò kì í yí padà láyé ní constant àbí change pọ̀ kò lè yí padà, ṣùgbọ́n èèyàn máa ń yí padà nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Àtúbọ̀ máa mú ara wa sí. Tá bá wá ń ṣe gan, ó máa ń jẹ́ kí ìfẹ́ yẹn gan kó túbọ̀ gún régé. Nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀, ìfẹ́ yẹn á máa gbèrò sí, iná ìfẹ́ yẹn ò ní máa kú. Nípa ìbáraẹnisọ̀rọ̀, á máa rí i pé ìyàwó mi o, àṣé ìwà tó máa ń wù yìí, ó ní ìdí tó fi ń ṣe nǹkan báyìí tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìwà la máa ń hù tó jẹ́ pé tí a bá sọ pé nǹkan báyìí ló jẹ́ kí lágbájá ṣe báyìí, à á rí gẹ́gẹ́ bí ènìyàn burúkú, àbí a lè misinterpret nǹkan tó ṣe yẹn. Bọ́ á jẹ́ kó yé wa pé àgbàsódì, nǹkan tí mo fi ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí ní ẹ̀ẹ́n, Ọlọ́run ní kò sọ o, èmi rò pé nǹkan báyìí ló jẹ́ kó ṣe nǹkan báyìí ní rárá o. Ìbáraẹnisọ̀rọ̀ nìyẹn. Ó máa ń jẹ́ kí àlàáfíà kó jọba nínú ìgbéyàwó. Ìbáraẹnisọ̀rọ̀ tí àwọn méjì bá ní èdè àìyedè, ọkọ àti ìyàwó tán bá bára wọn sọ, má bínú, ó ṣe kókó nínú ìgbéyàwó. Ó ṣe kókó nínú ìgbéyàwó. Jọ̀ọ́, ó ṣe kókó nínú ìgbéyàwó.
Ẹlòmíì àti màá ní tí ọkọ àti ìyàwó bá ní tán bá ní áwọ̀ wa, èmi ò lè kọ́kọ́ bẹ́ẹ̀ o, tí ò bá ti lè kọ́kọ́ wá bẹ́ẹ̀ mi.
Òun ló ṣẹ̀ mí, èmi kọ́ ni mo ṣẹ̀.
Èmi kọ́ ni mo ṣẹ̀ o.
Òun náà mo ti sọ má bínú, kò sẹ́ni tí ò lè kọ́kọ́ ṣe rí the word sorry kò ju four five letter words o, but iṣẹ́ tó ń ṣe nínú ìgbéyàwó, olóòtú, ó ní agbára. Ìgbéyàwó mi tó túká lónìí, má bínú ló bàjẹ́. Ìyàwó ń retí kí ọkọ sọ pé má bínú.
Ìgbéraga.
Ọkọ náà mọ̀ pé ìwọ náà wá sọ fún pé má bínú.
Ọkọ retí kí ìyàwó sọ pé má bínú.
Ǹjẹ́ bóun ló ṣẹ̀?
Wọ́n á wá dúró lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn á wá máa another one issue máa wọ̀, á máa wá fẹ̀.
Máa ga sí, máa borí ẹ̀.
Ọ̀rọ̀ kékeré tó yẹ kán ti parí á máa fẹ̀, á máa fẹ̀, á di pé Yorùbá ní tí etí ò bá báwọn ti máa ń pòwe yẹn.
Bí tí ò bá gbọ́kùn ọkùnrin bàjẹ́.
Ẹ̀hẹ́n, á wá di pé ọ̀rọ̀ kékeré Á wá jókòó, á kàn jókòó, ó lè máa wò pé ẹ̀ẹ́n, ok, ó ṣe nǹkan báyìí sí mi ní last week, ẹ̀ẹ́n, ó ti ń ṣe tipẹ́tipẹ́.
Tó wọ́n ti ń de
Sọ má bínú lásán ni o. Nípa ìbáraẹnisọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀ sọ, ṣùgbọ́n nípa ìbáraẹnisọ̀rọ̀, olólùfẹ́ wọn á jẹ́ kó yé wọn pé má bínú, pẹ̀lẹ́ àti òṣè ó ṣe kókó nínú ìgbéyàwó. Mo ti rí dáadáa tó jẹ́ pé ìyàwó ló kọ́ ọkọ, tó jẹ́ pé ọkọ ló kọ́ ìyàwó ní má bínú, pẹ̀lẹ́ àti òṣè. So nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀ la máa jẹ́ kó yé pé mi nǹkan báyìí mi ìfẹ́. Á sọ pẹ̀lú ìfẹ́, á sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́. We should say the truth with love. Ìfẹ́ la lè fi ṣe gbogbo ẹ̀. Nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀ yìí láti máa mọ̀ yín pé ó dàbí pé iṣẹ́ tí mò ń ṣe yẹn, agbára mi ò fẹ́ gbé mọ́, bóyá obìnrin ni. Ọkọ ẹ̀ á wá bí pé kí ló ṣẹlẹ̀, á wá fún ní àwọn reasons, àwọn ìdí pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ok, kí ni ká ṣe ẹ̀? Bóyá kó má ṣiṣẹ́ ìjọba yẹn mọ́, àbí kó má ṣe lọ́dọ̀ ọ̀gá yẹn mọ́, bóyá ká wá owó àbí owó ta ní ní ìpamọ́, bóyá ká fi bẹ̀rẹ̀ ọjà, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe káràkátà.
Ọjà.
Ṣùgbọ́n pé níbẹ̀ yẹn ò ní máa jí láago 4. Nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀ ló fi lè wáyé. Wàá jí pé ok, táwọn bá ti lọ school, you are the boss of yourself, so wàá lọ síbi iṣẹ́ nígbà tó bá wù ẹ́, wàá padà wálé. Nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀ ni. Nípasẹ̀ ìbáraẹnisọ̀rọ̀, á túbọ̀ jẹ́ kí àwọn ọmọ wa rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ìyàtọ̀ wà nínú àríkọ́gbọ́n àti àwòkọ́ṣe. Àríkọ́gbọ́n ni pé kò sẹ́ni tí nǹkan burúkú ṣẹlẹ̀ sọ́n fi ń ọ̀rọ̀ ẹ̀ ń ṣàríkọ́gbọ́n, àwòkọ́ṣe náà máa fi ń ṣe bọ̀. Èyí tí ò da làríkọ́gbọ́n. Wọn á ní tó fẹ́ kí ayé ẹ̀ dàbí ayé lágbájá. Ìyẹn túmọ̀ sí pé ayé lágbájá yẹn ò dáa.
Kò wú ní.
Kò wú ní. Ìyẹn ní àríkọ́gbọ́n. Wọ́n á fi ọ̀rọ̀ ẹ̀kọ́ gbọ́n pé ṣé o mọ̀ pé nǹkan tí lágbájá ṣe ní tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí, ìwọ náà má ṣe irú ẹ̀. Àríkọ́gbọ́n nìyẹn. Ṣùgbọ́n àwòkọ́ṣe ó jẹ́ nǹkan gidi, à ń pè role model. Àwọn ọmọ wa rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere pé ah, daddy mi àti mummy mi ò, àárín wọn gún. Ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó á jẹ́ kí àwọn ọmọ rí wa gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn, torí wọ́n ti rí pé daddy mi àti mummy mi gbogbo àná máa ń wà papọ̀. Ẹlòmíì gan tó bá ní ta ni manager, alọ́kọ. Tó bá bí ọkọ mi pé ta ni PA, àníyàwó òun, nítorí wípé ọ̀rọ̀ wọn wọ̀.
Gún.
Wọ́n ń jà o. Kò sí ọkọ àtìyàwó tí ò kì í ní èdè àìyedè o. Wọ́n ń jà, ṣùgbọ́n wọ́n ti mọ bọ́n ṣe máa parí ẹ̀. So ìbáraẹnisọ̀rọ̀ ṣe kókó nínú àlè sọ́tán.
Láàárín ara
Àwọn ewu tó wá wà tí ò bá ń sí ìbáraẹnisọ̀rọ̀, àbí ká sọ wípé àwọn, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí àṣìṣe tó wà nínú ìbáraẹnisọ̀rọ̀.
Torí àkókò wa tiẹ̀ ti kó wa ń papá mọ́ra, bí a ti bá lè bá wa sáré láàrin ààbọ̀ ìṣẹ́jú pápápá kẹ̀kẹ́ bá wa kó pọ̀ nínú gbólóhùn kan.
Ṣe rí Àwọn ewu tó wà nínú, àwọn àṣìṣe tó wà nínú ìbáraẹnisọ̀rọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ á fẹ́ kí tòun nìkan nìkan máa gbọ́, kò ní fẹ́ gbọ́ tìyàwó ẹ̀.
Kó lékè.
Àṣìṣe nínú ìbáraẹnisọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ á máa ṣàlàyé, á máa emphasize lórí past ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń frustrate communication ni. Ọ̀pọ̀lọpọ̀ ó ti di pé òun nìkan lòun mọ̀ ọ́n ṣe, olólùfẹ́ òun ò mọ̀ ọ́n ṣe. Àṣìṣe ìbáraẹnisọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ó rí i pé kò kí ibi tí kùdìẹ̀kudiẹ olólùfẹ́ ẹ̀ ló máa ń wí, kò rí ibi tó dáa sí. Àwọn àṣìṣe ìbáraẹnisọ̀rọ̀ nìyẹn. Àwọn pé kí ni wọ́n tó jẹ́ pé nípa bẹ́ẹ̀ gan kò tẹ́ ẹni bá sọ̀rọ̀, ó ti rí i pé òun nìkan, self righteousness là ń pè, òun nìkan lòun dá.
Ẹnìkan lọ́lọ́run dá.
Òun nìkan ló mọ̀ ṣe. So a wò pé ibi ọ̀rọ̀ sísọ gan, ẹlòmíà sọ̀rọ̀ wá ní, "Ah, ó sọ̀rọ̀ bí ẹni tí ò ń jẹyọ̀." A kàn sọ̀rọ̀ gbàù nítorí wípé ó ti rí i pé olólùfẹ́ òun kò já mọ́ nǹkan kan. We should, a ní láti máa wo ibi tí àwọn olólùfẹ́ wa dà sí. Kò sí bí ọkọ ṣe lè burú tó, ó ní níbi tó dà sí o. Kò sí bí ìyàwó ṣe lè burú tó, ó ní ibi tó dà sí. So ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó mọ̀ ẹ́ pé ọkọ tàbí ìyàwó táwọn ò náání ẹ̀, òun ni Christmas gift fún ọ̀pọ̀lọpọ̀. Ṣé mọ̀ pé ẹ̀bùn Christmas gift kan tó jẹ̀yàn lójú ni?
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun olóòtú.
Ó dà ní ní pápápá, láàrin ìṣẹ́jú péréte kan, ibi ìmọ̀ràn ẹ kàn tún gba gbogbo ìdílé nímọ̀ràn.
Ẹ̀yin àlejò wa. Ìmọ̀ràn tiẹ̀ ti yọ jáde ní gbogbo nǹkan tí sọ gan.
Ṣùgbọ́n kẹ́sẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Ṣẹ́rí ẹ ṣe olóòtú, ìmọ̀ràn mi fún gbogbo ọkọ àtìyàwó tó ń wò mí nílé ni pé ẹ jẹ́ ká kọ́ bá ti ń bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́. Ẹ jẹ́ kí ọkọ kọ́ bó ti ń báyàwó sọ̀rọ̀, Ẹ jẹ́ kí ìyàwó kọ́ bó ti ń bá ọkọ sọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ń bẹ̀. A máa rub mind together.
Àjọ jíròrò.
Àjọ jíròrò, àjọ jẹ́ aláṣìírí fún ara wa, àjọ jẹ́ olùbádámọ̀ràn. Ohun tí Ọlọ́run dídì gbégbéyàwó kalẹ̀ gan nìyẹn o. Bíbélì sọ pé ó rí i pé ọkùnrin ò lè dá ṣe, èmi ò sì dá olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún un. Òun ló ṣe fọrùn èjìká kun bàbá ńlá wa, tó wá yọ eegun yẹn jáde, tó fi mọ obìnrin. Nígbà tó Ọlọ́run tó wá lọ mú ba tán, ó wá sọ fún Ọlọ́run pé èyí yìí ni ẹran nínú ẹran ara mi, egungun nínú egungun ẹran ara mi, kí la ó máa pè ó? Obìnrin.
Obìnrin.
Nítorí pé kí ni? Ó jáde látara òun. So Ọlọ́run ti rí i pé a wúlò fún ara wa gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin. Ẹ̀rẹ́ lómi tó bá ṣègbéyàwó bá wá ní à bó ṣe ṣègbéyàwó báyìí, ayé ẹ̀ yí padà sí rere ni. Ìmí wọn ní bó ṣe ṣègbéyàwó báyìí, ayé ẹ̀ bàjẹ́ ni, ṣe ló sì fẹ́. So gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, kákọ́ bá ti ń bára wa sọ̀rọ̀, àwa tá a bá mọ̀ ṣe, jẹ́ ká lọ kọ́ o. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ pátápátá, ó ṣe gbá, ó ṣàwo, ó dá lórí ìbáraẹnisọ̀rọ̀ ni, yálà nípa àmì sísọ jáde àbí àmì. So ìmọ̀ràn mi nìyẹn, ká máa bára wa sọ̀rọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A lérò pé gbogbo àwọn aráalé wọ́n ti gbọ́ bí ẹ ṣe gbà wọ́n nímọ̀ràn. Kò sí kàtà tó fẹ́ sọ ju pé gbogbo àwọn ìmọ̀ràn tí àlejò wa ti gbà wá, ẹ jẹ́ kí á tẹ̀lé, kí ilé wa kí ó lè mọ tòrò, kí ó lè mọ lọ síwájú ni. Àlejò báyìí lọ lórí ètò lónìí. Ọ̀la náà ni kí ẹ tún darapọ̀ mọ́ wa lákọ̀tún bí a ṣe mọ̀ dé sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Bẹ́ẹ̀ kì í dágbére fáwọn aráalé ní pápápá.
Ẹ̀yin èèyàn, kò tún sí nǹkan tá à ń sọ mọ́. Gbogbo ẹ̀ ní kẹ́ dálẹ̀, kẹ́ tó ṣàgbégbélé tó bá jẹ́ ti kẹ́ ẹ̀ mú lò. Ẹ títí dọ̀la tá tó máa pàdé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá kò ní di. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ Ìgbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ni mò ń fi wákàtí àti ọ̀wọ̀ yìí sọ fún yín pé ọ̀la ní kí ẹ jẹ́ ká tún pàdé fún àkànṣe ètò mi. Láyọ̀ lọ́lọ́run ṣọ́ wa.
Àmín. Ǹjẹ́ títí ọ̀la ńkọ́, èmi Olúṣọlá àlejò àti Becky náà là ń dágbére fún yín pé lágbára Ọlọ́run, ká fi ire àti ayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.